Lónìí kété ló lómi ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá wù ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbá, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tó fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn tó, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rí lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹkùn tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóńgì ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run mọ́ ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbá, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, akíkanjú ọmọlúàbí ilẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá náà ní ètò kan tó ṣe wípé káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti ń jẹ́, wọ́n ti ń pẹ̀ǹgbẹ́ rẹ̀, tẹ́ sì ń kan sáárá sí iṣẹ́ ọpọlọ. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo kí gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore fún àtìlẹyìn tẹ́ ń ṣe fún ìtàn àti àṣà wa, pé bò ní ogún àwọn bàbá wa, bò ní ò sí ní wọ́ọ̀kùn, bò ní ohun àdáyébá, bò ní ò sí ní parẹ́ o, títàn wa ò sì ní sojú wa parẹ́, táwọn tí wọ́n ń ba ìtàn jẹ́ tí wọn ò sì ní ba ìtàn wa jẹ́. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́n lóore o. Ẹ lè máa darapọ̀ mọ́ wa o fún ìgbà àkọ́kọ́ o, ẹ sì lè mọ̀ mọ́ oníbodè ilẹ̀ òòtù, ẹ sì lè mọ̀ mọ́ akíkanjú ilẹ̀ Yorùbá. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni, torí wípé a ti ń bá a bọ̀ ọjọ́ sí i. Ìtàn Yorùbá ni a pè ètò ìlàkàkà wa ni pé bò ní ìtàn wa, bò ní ò sí ní parẹ́, láti sọ ìtàn tó jẹ́ ojúlówó tí kìí ṣe àlọ́ tàbí àròsọ. Iná ló sọ wá di aníyìkáyé, tó sọ wá di ìlúmọ̀ọ́ká gbajúgbajà òpìtàn nílẹ̀ Yorùbá. Èmi náà kọ́. Ẹ á ṣe pápápá ní òní, ń ṣe pápápá ní òní olónìí. Ní ẹnu ọjọ́ mẹ́ta ẹ̀, K1 The Ultimate, máyégún ilẹ̀ Yorùbá lápapọ̀, Wàsíù Àyìndé Marshal, Olúayé Fújì tí gbogbo wa mọ̀ ní Kwam.
Ó wọ ìpẹ̀bí gẹ́gẹ́ bí olórí ọmọ ọba ilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀, léyìí tí gbogbo wa sì rí. Nígbà wá rí i ni àwọn èèyàn ń sọ oríṣiríṣi nípa rẹ̀. Ni mo bá rí àáfàá wa kan nílọrin tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó náà ni Jackman. Wọ́n lẹ́nìkan ló béèrè lọ́wọ́ àwọn ìpè gba Wàsíù Àyìndé ti wọ̀ pẹ̀bí o, só ní ẹ sáà béèrè béèrè o. Èyí ò tí ẹ dùn èmi. Àáfàá lè ṣe wáàsí fún yàn yín pé tó o bá ṣe nǹkan báyìí, èyí sàràwà. Ẹ mọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà náà, a máa sọ pé àwọn kan ní dual citizen, àwọn kan wọn ò sí NYSC, àwọn kan wọ́n ní kinní kan tó ṣe wípé a lè fi rí ọ̀rọ̀ kà sí wọn lọ́wọ́ àbí kà sí wọn lẹ́sẹ̀. Nígbà tí ó wá ṣẹlẹ̀ nípa ti Wàsíù Àyìndé, ẹ já gbọ́ kí ẹ sì wá wo àwọn àlàyé tèmi ó ṣe, torí pápápá mo fẹ́ ṣe, torí gbogbo ìsìláàmù ilẹ̀ Yorùbá àti ìsìláàmù ilẹ̀ Haúsá tẹ wá gbé gẹ̀gẹ̀gẹ̀ tẹ́ dé Ìlọrin.
Ọlọmọ sábà wa kí anabi náà.
Ayakumullah, ọlọ́mọsàjà rí pẹ́. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ yín tá mẹ́tẹ̀lé yín lórí mídíà, wọ́n fi message kan rán mi sí yín. Wọ́n ti wá ń tó bí yàn méjì bí mẹ́ta báyìí ló fẹ́ kí n béèrè báyìí tó àwọn náà wà pẹ̀lú wa. Message náà ni pé wọ́n lọ́kàn nínú àwọn olórin gbajúgbajà, gẹ́gẹ́ bí wọ́n ti mọ̀ yí pé gbogbo nǹkan tó bá rí létí mọ́rọ̀ Islam ni ẹ̀ máa ń dá sí, tẹ́ ẹ̀ máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀. Wọ́n lọ́kàn nínú àwọn olórin gbajúgbajà tí gbogbo wa mọ̀, wọ́n fi jẹ eléré ọmọ ọba nílùú wọn. Ẹni tí wọ́n fi jẹ eléré ọmọ ọba yìí, mùsùlùmí ni, ń sì ń ṣe Islam, kódò lásàlátù. Gbọ̀ngbà tó jẹ́ olórí ọmọ ọba yìí, ó ti wọ̀ pé bí báyìí gbogbo ètò táwọn oníṣẹ̀ṣe sì máa ń ṣe ní í ṣe. Ìbéèrè méjì náà wá yọ ńbẹ̀. Wọ́n lákọ̀ọ́kọ́ ni pé ẹni yìí, ǹjẹ́ ó ti jáde kó nu Islam àbó sì wà nínú Islam sáàjọ ṣẹ̀sìn náà ni? Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé ǹjẹ́ tó bá kú, sáàkìhùn sí i la gẹ́gẹ́ bí mùsùlùmí ara wa, àbá ṣe fìdáwò fún nígbà tó bá papòdà? Ìbéèrè náà nù ní sà.
Ẹnìkan ló béèrè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa gbọ́ àwọn àdáhùn.
Ìbéèrè yìí máa lágbára púpọ̀. Àmọ́ ìdáhùn rẹ̀, á dáhùn rẹ̀ pẹ̀lú bí Ọlọ́run ti fún wa mà àti bá a ti máa ma kí Olúwa kí ó tó fi mà wá jù báyìí lọ.
Àmín.
Mo ti sọ̀rọ̀ kẹ́ńjò ní wípé àṣírìkù méjì ní ń bẹ: àṣírìkù làákàdí lẹ́ẹ̀tìkọ́dí wà ṣírìkù lẹ́àmàlí. Àṣírìkù làákàdí òun ni kí àṣírìkù làámàlí òun ni kí yọ̀ọ́ má ṣe ìsìlámù rárá, kó má gbà pé Ọlọ́run ọba yìí ń bẹ, kó má gba ìsìlámù rárá, kó má ṣẹbọ, kó má ṣe òòṣà. Àṣírìkù làámàlí nù. Ama ṣírìkù làákàdí àlẹ́ẹ̀tìkọ́dí, ibi àkídà, ó ti ń sin lọ́hùn, ó jẹ́ mùsùlùmí, àmọ́ tó wà nǹkan míì fún Ọlọ́run lọ́tọ̀, ó tún máa gbé nǹkan míì tó ń bẹ tọ́yẹ pé bóun bá nídìí bùkátà, ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́ mọ̀ wá bùkátà lọ. Tọ́lọ́run ni pé kóun ọkàn sí lọ́hùn.
Ìfẹ́ ká farabalẹ̀ gbọ́, kẹ́sì wá wo èsì tí ń mú wá àti fídíò míì tí màá tó ń tẹ̀lé. Àáfàá lè ṣe wá sí bí ẹ ṣe ń bá a lọ ẹ̀ gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn kálukú wípé tó béèyàn bá ṣe báyìí o, o ti kúrò nínú ẹ̀sìn rẹ o, kò sí láìfí ń bẹ̀. Ó lè jẹ́ Christianity. Nígbà tí Murphy kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùìbọn sọ̀rọ̀ pé ok, nígbà tí ṣe báyìí báyìí báyìí, ó ti kúrò nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, kì í sára àwọn bẹ́ẹ̀, kò sí láìfí ń bẹ̀. Ṣùgbọ́n ibi tí wọ́n fẹ́ parí ọ̀rọ̀ sí igangan lèmi fẹ́ lò. Àmọ́ ìdè ká gbọ́ gbogbo wáàsí tẹ́ bá ń bá bọ̀, ẹ̀já jọ máa gbọ́ lọ, ẹ̀já jọ gbọ́ wáàsí, kò ní pẹ́.
Gẹ́gẹ́ bí àṣẹ tọ́lọ̀ ń pa wọn pé ẹ̀sìn fa'buduni, ẹ̀sìn mi náà. Ṣíríkù àmàlí òun ni Olúwa sọ wípé ẹni yòówù láyé tó bá ṣe nǹkan mi wàlá ẹ̀ kíní kan ya'buduna min dunillah. Ó ti yé báwọn, ẹ má sin wọ́n sin nǹkan, ẹni tí bá ń sin nǹkan mi, man ya'budu min dunillah, ẹni tí bá ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ṣíríkù àmàlí ló ṣe. Àmọ́ amma man yad'u ghayra Allah, ẹni tí yad'u ma'a Allahi ilahan akhar, ẹni tó jẹ́ pé ọmọ Ọlọ́run ẹ sì ń sin Ọlọ́run, ẹ sì ń pè Ọlọ́run, àmọ́ tí nǹkan bá ti dé bá, yóò wá pè nǹkan mi ní lẹ́yìn Ọlọ́run. Ẹni bá ń ṣe Islam Máa sọ pé Ọlọ́run sọ nínú àdéhùn kò sí pé mani amala amalan ashraka bí kíní kan taraktuhu wa amalahu aw kama qala. Ìrántí àdéhùn yẹn dáadáa ma. Ẹni ó bá ṣiṣẹ́ kan, ó wá fi ẹnìkan kún èmi Ọlọ́run lérí iṣẹ́ náà. Ó pè mí, ó tún wá pè ẹnìkan kún mi, ó wá extra Ọlọ́run mi.
Àáfàá tó lásàlátù ní sọ eléyìí o. Tọ́ka ẹ̀yin náà wo èrò, ẹ wo èrò lásàlátù rẹ̀. Ipasẹ̀ rẹ kọ́ làwọn eléyìí ń wá àdúrà tó bá fún wọn, àsàlátù tẹ́ ẹ bá jọ ṣe. Ṣé ó kálukú ọ̀dà kó ń kálukú ó jókòó lé rẹ̀ kó dá àsàlátù ṣe? Bórí bá ń fọ́ wa, á lọ sọ́dọ̀ dókítọ̀. Ẹ ń bá padà, á lọ sọ́dọ̀ dókítọ̀. Bó bá ṣe pé olóògùn ìbílẹ̀, oníṣègùn ìbílẹ̀ lọ́mọ tí bá ń ṣe wá, á lọ sọ́dọ̀ rẹ̀. Á fi èèyàn sí àtẹ̀gùn. Ọlọ́run fún wa nímọ̀ jura wa lọ. Ayé ìjọ́un, táláboyún bá fẹ́ kú, tẹ́ ń kú toyúntoyún, ó ti dínkù nígbà ìmọ̀ iṣẹ́ abẹ ti dé. Á wá bùkátà lọ sí agbára Ọlọ́run ò gbé ọ̀dà ká jókòó kí dókítà sọ pé a sì ṣe abẹ fún ni, ká wá jókòó, ká wá mú tẹ̀sùbá, ká máa wá máa fà á. Sọlọ́run gbàgbé rẹ̀, ó gbàgbé mi, ni ò fi dá wa lóhùn lórí ní tá à ń fà. Ọlọ́run gbàgbé, ó gbàgbé mi ni ò sì dá wa lóhùn, torí pé dandan ni kí wọ́n ṣiṣẹ́ abẹ. Tí ó bá símọ̀ ẹ̀tẹ̀ nìkan, àwọn onímọ̀ sáyẹ́ǹsì, ṣé wọ́n lè rí ọ wò, wọ́n lè rí mi wò? Ìmọ̀ tẹnìkan, ìrànlọ́wọ́ tẹnìkan nu là ń wá. Gbogbo tó sì wá papọ̀, tó bá tó wá lò ní fóònù tó dáa, tí ò bá sí network, kí wọ́n bá wa rí àwọn òòṣà kéléńjẹ kéléńjẹ mọ́ gbogbo agbègbè, àwọn àlìjànú kúkúkú, àwọn àlìjànú kúkúkú, àwọn àlìjànú kúkúkú, kí wọ́n bá wa rí mọ́lẹ̀ káàkiri. Ṣá a lè ríra wa wò? Tá a bá fẹ́ sọ̀rọ̀, á kọ́kọ́ jókòó, á jókòó, á ronú dáadáa ká tó sọ̀rọ̀ fáá.
Ó fi kún èmi Ọlọ́run. Olúwa ni mo fi ó ń tọ̀ ń lé àti iṣẹ́ rẹ̀ àtẹni tí ń pè ní kí wọ́n jọ máa lọ. Náà ẹrú Ọlọ́run tí a wí yìí, ta ni bẹ́ẹ̀ ń pè bí? Mùsùlùmí ni bẹ́ẹ̀ ti wí lóòótọ́. Ó sì kọ́dà ó kọ́ rẹ̀ ọjọ́ kọ́ mi.
Ó tún lásàlátù bí yín báyìí.
Ó tún wá ní àsàlátù báyìí náà bíi tiwa, orúkọ rẹ̀ ń jókòó mi, ó tún wá lásàlátù bíi tèmi náà.
Àsàlátù rẹ̀ ti pẹ́.
Àmọ́ bí àsàlátù rẹ̀ gẹ́gẹ́ bí àṣàlẹ̀, ẹ̀sìn òpé á má sọ̀rọ̀ ran, ẹ̀sìn òpé á má sọ̀rọ̀ lé. Ó mú ń tọ̀ ń tún lọ lè wọ ìpẹ̀bí. Èmi náà rí kọ́dà àwọn èèyàn wọlé lè bá tí wọ́n lè gbàdúrà lọ́wọ́ rẹ̀. Ẹlòmíín fèrè kan lẹ́ wájú rẹ̀ ní tí mi kẹ́ nílé wọn lé báyìí.
Iṣẹ́ lé wọn lérí.
Ó ti yé, ó ti jáde kó nu Islam, kò sínú Islam ma.
Sẹ́rí ẹ bá ń gbọ́ bí àwọn àáfàá Ìlọrin ṣe máa ń sọ̀rọ̀, èèyàn rò pé bẹ́ẹ̀ náà ló ó ṣe rí. Mo ti fi fídíò tí emir Ìlọrin hàn wá, táwọn èèyàn ṣe bí ẹ ti gìrì gbé tí wọ́n bá ń kí emir, wọn ó kúnlẹ̀ bí ẹ̀mẹ́ta tí wọ́n sọ emir di òòṣà. Kò sí yàtọ̀ ní gbogbo tá a jọ ń ṣe yìí náà. Tẹ́ ẹ bá ní tiwọn ò bá Ìsìláàmù mu, tiyín náà ò bá Ìsìláàmù mu. Ọ̀nà mẹ́ta ni wọ́n ti kúnlẹ̀ tẹ́ bá fẹ́ dọ́dọ̀ emir. Síbẹ̀ wọ́n ṣe ń ṣe sí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Síbẹ̀ wọ́n ṣe ń ṣe tẹ́wàá máa ṣe bẹ́ẹ̀ tí gìrì gbé? Bẹ́ẹ̀ làwọn náà ṣe tá a dọ̀bálẹ̀, kábíyèsí o. Àwọn ìyàwó sí báyìí, mo yí kọ́ ọ̀tún o, mo yí kọ́ òsì o. Ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ tí gìrì gbé. Àbí mi fi fídíò hàn wá nígbà wọn lọ ń kí wọn lọ sáàfin emir tí wọ́n ń ṣe báyìí, wọ́n ṣe báyìí pé báwa bá sì fẹ́ gbósùbà fún òòṣà, bá ṣe máa ń ṣe tá a máa ń kí òòṣà ńlẹ̀ Yorùbá. Kíkí tà ń kí emir yẹn, bí wọ́n ṣe ń kí àwọn ọba tá a sọ di òòṣà níjọ́un. Ẹ wo ìlú bẹ̀m̀bẹ́ tí wọ́n ń lù láàfin emir, ìlú gbẹ̀dú wa ni wọ́n kọ́pì. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá ẹ̀ mọ history, tá ẹ̀ dẹ̀ lọ súnmọ́ àwọn tó mọ ìtàn, ẹni mo gbé ẹ jáde wá, ẹ wá kò mí lójú ká là yín lọ́yẹ̀. Bá a ṣe máa ń kí òòṣà ní Ṣàngó Olúkòso Arẹ̀kújayé o, bá a ṣe ń kí Ṣàngó nù, bó la ṣe ń kí emir báyìí la ṣe ń kí emir, á dì kúkú méjì báyìí. Tẹ́ ẹ bá yí padà lọ́la, fídíò tá a ti ní a ti ní. Kó o tó condemn ẹnìkan, ó kọ́kọ́ worú nǹkan. Báwa bá ń lo orógbó ń bí, àwọn èyí náà ń lo obì. Mò ń bọ̀, èyí tí ì dé ààrẹ òpè.
Lè kúrò nínú kíni, Ó jáde kúrò ní Islam.
Islam.
Tó bá fẹ́ padà ṣe Islam gan-an, àbí kó ẹsẹ̀ wẹ́ kó wá fi èyí tí ń ṣe òun lẹ̀, kó lóun túbà, òun ò ṣe é má. Àmọ́ bẹ́ẹ̀ ni náà bá jáde, tó bá tún padà sí mọ́sálásí, tó padà sí àsálàtù rẹ̀, ká má jẹ́ ọjọ́ wa lójú.
Ẹ máa gbọ́ o.
Gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ni.
Àwa nu gbogbo ọ̀nà bẹ́ẹ̀.
Àmúlùmọ́là náà ni Ìsìláàmù ti ń bẹ ń bẹ tẹ́lẹ̀. Ìwé ṣe yìí táwa àfọwọ́sẹ̀sẹ̀ tó máa wá pé a tún gbé kọ̀díyà.
Ẹ̀rọ kan gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ìpínlẹ̀ Yorùbá wa o, àmúlùmọ́là ní Islam. Àwọn ò jiyàn. Mẹ́ta lèmi pín sí. Àmì Islam yẹn odidi ní nílọrin, àbáyé jìnnà, àmọ́ lọ́dọ̀ tiwa àbọ̀ ni. Ṣẹ̀wárọ̀ ọ̀dọ̀ wa ta tó wá já àbọ̀, àwa kan tún dúró déédéé, àwọn kan ò dúró déédéé. Bó sì ṣe wà ń lọrin náà nu, bó sì ṣe wà nílẹ̀ Haúsá nu tí mo fẹ́ mẹ́nu bà nu. Ẹja máa bá bọ̀, ẹja máa bá bọ̀.
Kan jáde ní orí rẹ̀. Kò sí Ìsìláàmù gidi. Ìsìláàmù gidi náà ilẹ̀ yìí náà ló pin.
Ìlọrin ní Islam gidi pín sí.
Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ láti ilẹ̀ Haúsá lọ́hùn, bẹ́ẹ̀ bá ti dé yàyí náà ní Ìsìláàmù pin. Bá ti kú òyìn yàyí, gbogbo yòókù àmúlùmálà ni.
Àwẹ̀ o.
Àwọn àfáà tí ń sìn ń bẹ́ ń bẹ́ sírísímà ni wọ́n, wọn ò tó nǹkan. Àwọn ẹlẹ́bọ olóòṣà olóró yìí, wọ́n ju àwọn àfáà lọ. Kò jẹ́ kí àwọn àfáà ò lè, kò jẹ́ ni wọ́n lè fi gbogbo ara ṣe iṣẹ́ dé ojú àmì rẹ̀ tí ọba ní máa dá wàhálà lẹ̀. Àwa fi àwọn àfáà tí ń bẹ láwọn ìlú ọ̀hún, àfi wọ́n wé àwọn mùsùlùmí tí ń bẹ ní ìlú kèfèrí, tó jẹ́ pé wọn ò lè napa Ìsìlámù wọn
Ẹ má jẹ́ ẹ má jẹ́ ẹ má jẹ́ ń dà yín láàmú jìnnà, ẹ má jẹ́ ń dà yín láàmú jìnnà. Àáfàá wa Jackman ló sọ ọ̀rọ̀ yìí. Ẹ wá jẹ́ ká wo fídíò yìí, ẹ já wo fídíò yìí. Aláròye bá gbé fídíò yìí jáde. Ìsìláàmù tí wàá ní òpínlẹ̀ Yorùbá. Aláròye, oh, mo ní tẹ́yìn bá ti ń bọ̀ láti ilẹ̀ Haúsá, bá ti dé Ìlọrin, Ìlọrin ní ìsìláàmù tó pé. Kí ni wọ́n gbé lọ́wọ́? Èrí èrí ọ̀yà. Aláròye ó fàtú yú o.
Àáfàá tó fẹ́ẹ́ bá wa ṣoògùn owó ló ní ká lọ́ọ́ wá orí òkú gbígbẹ wá. Idris àti Isa ló sọ bẹ́ẹ̀. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ti tẹ àwọn afurasí márùn-ún kan nítorí orí òkú tí wọ́n ń gbé kiri. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún yìí Ni Wàsíù Abiodun, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Niger, fi àtẹ̀jáde kan síta.
Mùsùlùmí gbogbo wọn, ilẹ̀ Haúsá.
Àlàyé táwọn afurasí tọ́wọ́ bá ṣe ni pé àáfàá kan ló ní káwọn lọ wá orí òkú gbígbẹ wá láti fi pèlò oògùn.
Àáfàá kan. Kìí ṣe pásítọ̀ kan o. Kìí ṣe oníṣègùn ìbílẹ̀ kan o. Àáfàá kan ló ní ká lọ wá orí gbígbẹ wá, orí gbígbẹ tí wọ́n ti yan gbẹ. Àáfàá ni o. Gbogbo àwọn tí wọ́n mú kò sí Christian nù wọn o, kò sẹ́lẹ̀sìn ìbílẹ̀ nù wọn o. Ìsìláàmù yín tó pé láti ilẹ̀ Haúsá tó wá pé dé Ìlọrin, wọn ò tí ì bá orí lọ́wọ́ ọmọ Ìlọrin rí. Ìbọ̀kú lóṣù tó lọ, wọ́n pààyàn lábẹ́ bíríìjì tí wọ́n gbé, tí wọ́n ìròyìn gbé, kò sí erí ń bẹ̀, ẹ ti gé e. Àní ẹyẹ mọ́ tàwọn èèyàn. Ìyàtọ̀ ò sí láàrin ìsìláàmù ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá, irú kan náà jọ ni yín. Ìyàtọ̀ ò sí láàrin pásítọ̀ ilẹ̀ Haúsá, ilẹ̀ Yíbò àti ilẹ̀ Yorùbá. Ìyàtọ̀ ò sí láàrin oníṣègùn ìbílẹ̀ ilẹ̀ Haúsá, ilẹ̀ Yíbò àti ilẹ̀ Yorùbá. Irú kan náà jọ ni yín. Bẹ́ẹ̀ ni eré ṣe ń bẹ láàrin wa lẹ́ni ibú ń bẹ láàrin wa. Bẹ́ẹ̀ ni eré ṣe ń bẹ nílẹ̀ Haúsá lẹ́ni ibú ń bẹ ń bẹ́ẹ̀. Ṣèbí àáfàá kan ló gba gbogbo àwọn èèyàn táwọn Boko Haram fẹ́ pa, tó gbà wọ́n sínú mọ́sálásí àtìlé rẹ̀, tó wá dúró ta tó ní ẹ̀ kó ń bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n tí ń sunkún. Bàbá yìí dàgbà tí wọ́n fi yááfì àwọn èèyàn fún, tí United Nations dá bàbá yẹn lọ́lá. Ṣèbí mùsùlùmí ìmáàmù ni. Ìmáàmù míì ni ó sì máa tọ́ka sí Christian bẹ́ẹ̀ bí ọyẹ ẹ̀ pa. Kí á ní tẹ́ ń sọ? Orí èèyàn ni o. Àáfàá ló ní wọ́n lọ wórí wá o. Ìsìláàmù yín tó pé àná ni Jackman sọ o. Mọ́júmọ́ òní lélẹ́yìí jáde o. Mo ní ẹwọ ọlọ́run ọba, kò tí ẹ̀ jí ẹsẹ̀ mọ́ wá kílípù tí máa lò kiri. Aláròye bá wa gbélé ó gbé yìí dá. Aláròye ó fà tó yìí.
Fáwọn wọn lóògùn owó táwọn fẹ́ẹ́ ṣe yìí ló mú káwọn bẹ̀rẹ̀ sí í gbẹ́ sàárè káàkiri tẹ́kùú kọ́wọ́ àwọn lè tẹ èròjà ọlà pàtàkì ọ̀hún, ìyẹn orí òkú gbígbẹ. Gẹ́gẹ́ bí alūkkóró náà ṣe sọ, Isa Muhammed, ẹni ọdún 26, 26, àti Idris Muhammed, ẹni ọdún 28, 28, tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Sapé níjọba ìbílẹ̀ Ẹ̀dátì nípìnlẹ̀ náà ní ọwọ́ kọ́kọ́ tẹ̀. Àwọn yìí ni wọ́n sì ṣe àtọ̀nà báwọn ọlọ́pàá ṣe lọ mú àwọn mẹ́ta yòókù. Ó ní ìlú Bídà làwọn afurasí méjèèjì àkọ́kọ́ sọ pé àwọn ti pàdé Àáfàá Suleiman kan Tó wá láti Kwara ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn.
Bídà.
Àáfàá ọ̀hún ló sì ní káwọn lọ́ọ́ wá orí òkú wá láti fi bá wọn ṣe oògùn owó. Ní nǹkan bíi aago 12:30 ọ̀sán ọjọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn òṣìṣẹ́ elétò ààbò nípìnlẹ̀ yìí ṣe pàtiróòlù lọ sí géètì tó wà lójú ọ̀nà tó lọ sí Minna láti Bídà. Lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò àwọn ọkọ̀ tó ń gba ojú ọ̀nà náà kọjá ni wọ́n dá ọkọ̀ Mitsubishi Lancer kan dúró. Níbi tí wọ́n ti ń yẹ àwọn èrò inú mọ́tò náà wò ni wọ́n ti fi páńpẹ́ ọba gbé àwọn afurasí méjì kan. Orí òkú tí wọ́n ń gbé bọ̀ nínú àpò ṣakaṣaka bákò ni wọ́n rí lọ́wọ́ àwọn méjèèjì. Láti ibẹ̀ ni wọ́n ti taari wọn lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Bídà fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò làwọn afurasí náà jẹ́wọ́ pé láti abúlé àwọn làwọn ti ń gbé orí òkú náà bọ̀. Wọ́n dárúkọ àwọn èèyàn mẹ́ta kan tí wọ́n máa ń bá àwọn gbẹ́ sàárè tí wọ́n ti hú orí òkú ọ̀hún. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ ọmọ ìlú kan náà pẹ̀lú àwọn afurasí méjì tí ọwọ́ ti kọ́kọ́ tẹ̀ ní Ibrahim Jiya, ẹni ọdún 18, Suleiman Usman, ẹni ọdún 22, àti Abdullahi Usman, tóun jẹ́ ẹni ọdún 24. Lọ́gán ni wọ́n lọ gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà. Wọ́n ní ìtẹ́kùú kan tó wà ní Sápè tí í ṣe ìlú wọn làwọn ti lọ́ọ́ hú orí òkú ọ̀hún, àti pé agbárí ọkùnrin kan tó ń jẹ́ Ndako Duniya tó ti kú láti bíi ọdún 3 sẹ́yìn nílùú àwọn làwọn lọ́ọ́ hú. Alūkkóró ọlọ́pàá ọ̀hún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo wọn ṣì wà lákọlò àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí ìwádìí ṣe ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ làwọn ń ṣàkíyèsí láti rí Àáfàá Suleiman tó rán wọn níṣẹ́ aburú náà mú.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Àáfàá Sulaiman ló rán wọn. Gbogbo àwọn tí wọ́n mú mùsùlùmí ni. Ìsìláàmù yìí wọlé wá dálẹ̀ Haúsá tó yàtọ̀ sí tiwa ń bì. Ọ̀dà nínú Wàsíù Àyìndé tó wọ ìpẹ̀bí àtẹ̀ńtọ́ lọ gbé orí olórí, èwo ló burú jù lọ́dọ̀ Ọlọ́run? Wọ́n pààyàn, wọ́n gòrí èèyàn. Ilẹ̀ Haúsá kọ́ la ti rí wọ́n yọ ojú ọmọ ọlọ́mọ lóòyẹ̀, ọmọ tí wọ́n yọ ojú rẹ̀ lóòyẹ̀ sáàrí níbi ọdún bíi tí èjọ ọdún bíi 5 lọ. Àìrí gbogbo ẹ lọ wo Kano, wọ́n ṣe oògùn owó ju nǹkan míì lọ ní Kano. Bẹ́ẹ̀ yẹn bá ń lọ Kano, wọ́n máa sọ pé ṣọ́ra o, ṣọ́ra o, oògùn owó burúkú wọ́n ṣe ń Kano ju nǹkan míì lọ. Ẹ lọ ẹ̀rí ti Adámáwá, Adámáwá èsì ara ilẹ̀ Haúsá, Kébì èsì ara ilẹ̀ Haúsá, Gombe èsì ara ilẹ̀ Haúsá. Ẹ lọ wo ìsìláàmù wọn bẹ, ìsìláàmù ọlọ́bẹ̀ yọ, wọ́n ṣe oògùn ju nǹkan míì lọ. Wọ́n tó ń rán àwọn àlùjànnú ńṣẹ́. Wọ́n máa débi ìwà máa múra kankankan. Tí ìsìláàmù bá ti ń bọ̀ láti ilẹ̀ Haúsá, Ìlọrin náà ló ti mọ ìsìláàmù wo lọ́mọ Ìlọrin. Aburú Ìlọrin sọ́sẹ̀ kó tán. Níbo ni ò sáburú? Bẹ́ẹ̀ ni ire ṣe ń bẹ nílọrin náà lẹni ibú ń bẹ nílọrin. Bí ìkà èèyàn ṣe ń bẹ nílọrin náà lè èèyàn eré ń bẹ nílọrin. Bó ṣe wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nù ni pé ẹyẹ kẹ́ ẹ mọ́ dìsíìfù àwọn èèyàn, ẹyẹ ta àwọn èèyàn là ń sọ. Wọ́n á máa pariwo ní kankankan, ìrọ̀wò ní ìrọ̀wò lẹ́ẹ̀pa. Ọ̀dà òṣè Christian làwọn eléyìí. Ìlàfiníkẹ́yìn náà máa jáde, ẹ wá búra lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Àfa èmi ti gbé àlùkùránì, mo ti ṣépè, èyí náà wá máa fi kùránì ṣépè. Ọ̀dà àfa ló ní wọ́n lọ gbórí èèyàn wá sínú àlùkùránì ní àbínú báíbù wọ́n ti rí. Tẹ́ ẹ bá ti rí ẹsẹ̀ kan nínú àlùkùránì àbínú báíbù tàbí inú ẹsẹ̀ ẹ̀fá tó ti ní ká lo orí èèyàn, ìwà abú orí ibú yín náà ní ọ̀tán lọ́wọ́ yín. Ìyẹn ní sọ̀rọ̀ níta ńgbà mọ́ ń pariwo ń jẹta ìjẹni pé àníṣe wèrè ara tiwa ní ká kọ́ mójútó ọ̀rọ̀ ta ẹni lọ́nà, àmọ́ oníṣẹ̀ṣe lẹ̀ ń pariwo. Ṣé wèrè ara ti yín gan ó ti wòsàn náà? Ìbá àfáà nu ní ìsìn, ìbá àwọn àfáà yín ilé Haúsá, ilẹ̀ Haúsá tẹ̀ fi ń proud nù inú ọ̀rọ̀ ilé ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ ní o nípínlẹ̀ Niger, ọ ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ ní. Ìyẹn yín wèrè ni ẹ máa tàn wá, ẹ máa múra kankankankan. Àwọn ò jiyàn, àwọn ẹ̀ sì bo àwọn tiwa tọwọ́ wa bá bẹ ẹni ibú, àwọn ò fi hàn. Ẹ̀yọ́ wa mẹ́ni ọmọ àfáà ni o, ẹ mẹ́jà rí, ẹ mẹ́jẹ wọn bá wa gbọ́n ta ìta burú fi ń pọ̀ nu. Ṣùgbọ́n àwọn fi bò lọ́dọ̀ tiwa bá ti mú yẹn, àfẹ́ mọ ẹni tó jẹ́ òní oyè ẹ̀yìn ọlọ́pàá ẹgbẹ́, torí báwo èé salábòsí bíi tiyín. Ẹ wo gbogbo tí ń ṣẹlẹ̀ ní ìlú Ẹ̀pẹ́ lórí ọ̀rọ̀ imam. Mo dúpẹ́ lọ́wọ́ àáfàá Saheed Alimubarak. Ẹnì kò lè mu omi tó ẹni tó kú odò, ọmọ Ẹ̀pẹ́ ni. Ó ṣàlàyé gbogbo ẹ̀ látòkè délẹ̀ over 2 hours. Gbogbo bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ pátápátá, àfẹnutọ́pọ̀lọ́ ẹ̀ bá kú nìkan ni ò ní gbọ́rọ̀ yé. Ó ṣàlàyé gbogbo ẹ̀. Ẹ wo nǹkan tẹ́ ń jà sí lẹ́pẹ́, ẹ̀ ń jà sí màmú ẹ ẹ dé òǹdè Tí mọ̀ọ́mù kan bá fi lè kú báyìí, ti bẹ̀rẹ̀ sí ní máa ṣàṣẹ́ra yín. Ìmọ̀ọ́mù tí ó lórí múmbàrí, ẹ̀mọ́ tẹ́ mọ́ kó sábẹ́ múmbàrí rẹ̀, ẹ̀mọ́ tẹ́ mọ́ kó bẹ̀. Nígbà mọ́mù bá ẹni ẹlẹ́ni kò ní di ó dè yóò jẹ́ epo fọ́mọ òun ẹ̀dáradá. Ṣé ìsìláàmù náà lẹ́ ń ṣe? Ẹ rínà sí gbogbo èèyàn, kò sí síbi tí ò sí. Gbogbo àwọn tẹ́ láwọn àfáà yín tẹ́ láwọn ń lọ wá sí ẹni wọ́n bọ́ra aṣọ lẹ̀ wọnú àpò wọn, ẹ mọ̀ bá nǹkan burúkú kó bẹ́rẹ́ lẹ́mọ̀ bá lápò wọn, ó ń dé ìgbàdí lẹ́mọ̀ bá. Bẹ́ẹ̀ lómi bá ń lọ wá sí bí ìgbà tí ń lọ ojú ogun ni. Ẹni tó lọ bá sí lójú irú agbádá lẹ́rò pé wọ́n wọ̀ láwàlẹ́, lẹ́rò pé wọ́n sì gbére ọdẹ. Tó lọ bá sí ọ lójú lọ́wọ́ mọ̀ pé gbére ọdẹ ní ibẹ̀ lórí wọn, kì í ṣe láwàlẹ́. Ọmọ pé aṣọ tó agbádá ti ń yín apá rẹ̀, ọmọ pàṣọ ògún jìmí ju tiẹ̀ lọ. Dáradára òsì ẹ̀yin àmà múra kankan, yóò máa fẹnu tẹ́ńbẹ́lú lẹ Yorùbá. Ẹ̀yin àbẹ́yìn ńkọ́? Ìsìláàmù ò yàtọ̀ nílẹ̀ Haúsá, kò yàtọ̀ nílẹ̀ Yorùbá, kò yàtọ̀. Bí a ṣe ráwọn tó mú ẹbọ mẹ́sìn lára àwọn tó dúró déédéé, lára àwọn tó mú ìṣẹ̀ṣe mọ́. Kẹwàá máa fẹnu àbùkù sáátà ilẹ̀ Yorùbá. Wàsíù Àyìndé lọ pẹ̀bí gẹ́gẹ́ bí olórí ọmọọba, kí lọ́kàn pẹ̀lú yẹn? Tó bá fẹ́ ṣe wáàsí fún ẹ, lọ bá ẹ ṣe wáàsí fún ni. Ẹ wá fẹ́ máa fi wá kíráàdì lórí kínní ìsìláàmù, bí ìsìláàmù ṣe rí ń bẹ̀ẹ̀nu àwọn òjìyàn làwa sì fi ń gbé láyé àlàáfíà tó rà fààyè gba èèyàn. Nílẹ̀ Yorùbá sì jẹ́ ìlú àlàáfíà. Ẹ lọ wo gbogbo Nàìjíríà lónìí, South West, àwa la wà ní peaceful jù, torí yí pé kí ni àwa ìtanra wa. Iná ò ní máa jó wa ká lómi tútù ni á pariwo tẹ gbà mí o, ìjọba ó sì bá wa dá sí. Nígbà àwọn Fúlàní wa, àwọn Fúlàní yín tí wọ́n ń gbàbọ̀dè, tí wọ́n ń kó wa mọ́lé, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, nígbà ìbáwọn Àmọ̀tẹ́kùn ta ìbáwọn tá a lékùn ilẹ̀ Yorùbá tí wọ́n lọ sí ìpínlẹ̀ Kwara, àwọn kọ́ wọ́n ń dà ìpínlẹ̀ Kwara láàmú nísìn. Ẹ mọ bí ẹ ṣe ń kidnap àwọn èèyàn nípínlẹ̀ Kwara, tó fi mú commissioner of police sọ pé ọ̀dà àwọn kìíní ń dà wá láàmú, àwọn kidnapper. Ẹ̀yin lẹ́ni, ẹ̀yin oníṣègùn ìbílẹ̀ ẹlẹ́ni nǹkan bàbá yín, ẹ̀yin àfà ẹlẹ́ni nǹkan bàbá yín, ẹ̀ wá lè pa wá pọ̀ kẹ́ ràn wá lọ́wọ́. Wọn ò ní lọ. Níjọ́ tí wọ́n ti wàhálà ti ṣẹlẹ̀, tí commissioner of police ti sọ, ǹjẹ́ ẹ rí kí àwọn àáfàá nílọrin ó pera wọn jọ yí pé ẹ wá o, ah, commissioner of police ti pè wá níjà o, ẹjẹ́ á jẹ́wọ́ pọ́ máa àáfàá ni wá, gbèlú àáfàá níbi pé Ọlọ́run sì ń gbà á tó nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run. Kẹ wá sàsí gbogbo àwọn Fúlàní kí wọ́n wá kóra wọn lọ police station jẹ́jẹ́. Àṣẹ ẹ̀ le ọ̀dọ̀lọ́dọ̀ ṣẹ́ wàá lórí social media, wàá máa ẹ máa ran kúkú dí kí ẹ máa halẹ̀, ẹ máa kúrú, ẹ máa ga. Àwọn wo? Àní mo ti sọ fún yín, bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá ní ìmọ̀ gbé fún yín ìní, bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá ní jẹ́ òtútù. Oníbodè ilẹ̀ Yorùbá ni níta ìfilẹ̀ ṣe. Ẹ má mẹ́nu bà ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá fi lè mẹ́nu bà ilẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ Yorùbá ò ní gbà. Ẹ lọ àwọn Fúlàní tá a lé nílẹ̀ Yorùbá tí ń dààmú yín láàmú nípínlẹ̀, àní ní Alágbàdo nígboro Ìlọrin, wọ́n tún kidnap àwọn èèyàn náà nígboro Ìlọrin. Ṣèbí ìgboro Ìlọrin náà wọ́n ti gé orí tá àmẹ́ tó gé orí tí gbogbo ògbé ìròyìn gbé. Ìrọ̀wò lẹ́wàá máa pa bí wèrè ṣe ń bẹ́, bí wèrè ń bẹ lọ́hùn. Tí wá sì sàn ju tilẹ̀ Haúsá lọ. Ìjà wa ní dé kí mùsùlùmí wa máa wọlé bọ́yàn ká wá máa pààyàn bí ẹ ń pẹran. Christian ò ní ìjà ò ní dé Christian wa máa yọ̀bọ pé bó lè dìjà kó dìjà. Ìjà ò ní dé kọ́lẹ́jọ́ olóṣègùn ìbílẹ̀ àbáwọn eléégún kó máa jà. Tí wọ́n bá bára wọn jà lẹ́ta óóró ni. Kódà bí tẹ́ bá ti ń jà lẹ́mọ̀ rí John àti Rasheed tẹ́jọ́ ń tayò. Ọmọ gbọ́, ọmọ gbọ́, John gbọ́, kí ló dé mọ́ ní àwọn kiri Muslim àti Christian kan jà sí ilẹ̀ ńbẹ̀. Àwọn ọmọ mọ́ báyò rẹ lọ jàre, àwọn ọmọ wàhálà àwọn tí ń fà kò kọjá ibi tí wọ́n bá ti fa wàhálà wọn, torí pé ideology táwọn bàbá tiwa ti gbé fún wa nìyẹn, bá a ṣe lè gbé lálàáfíà. Kì í ṣe pé kan ní ẹ̀ wọ́n bá mùsùlùmí kan jà mí kàwá kọ́ wa. Kódà àwọn ẹgbẹ́ NACOMYO, tí wọ́n bá ní nǹkan ṣẹlẹ̀, wọ́n lọ bẹ̀, wọ́n ó pè, wọ́n ó wo ta ló lórí àwọn pásítọ̀ tí ń bẹ ń bẹ̀. Nígbà wọn bá dé bẹ̀, ta ni káwọn ó pè wọ́n, báyìí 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 ló ṣẹlẹ̀ o. Ẹ wò gbà tí wọ́n ṣe àwọn, ó ti pẹ́, wòlíì àgbà nígbà wọ́n ṣe eré àáfàá Súlè, wọ́n ní láti pe àwọn tó jẹ́ káńgbà yẹn pé ẹ wá. Ó ń lo orúkọ Islam, ó dẹ̀ fi ń ṣe nǹkan tó jẹ́ ti Christian, ó fi ń ba ẹwà Islam jẹ́, pé àwọn ò ní faramọ́. Wọ́n dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ káwọn gbogbo wọn dá sí ńgbà yẹn ní tá à ń pè bọ́rọ̀ tí wá ṣe rínú agbọ́dọ̀ ti yín ni. Nígbà tí pásítọ̀ tí wá ló pa bá àtúlẹ̀ àgbà pa ni àdàrú ni ìrìnrìn kílẹ̀ pàkílẹ̀ dàrú. Ṣé Muslim ọ̀jẹ̀ lábẹ́ wòlíì àgbà lónìí? Àbí Muslim ò jẹ́ lábẹ́ ẹ̀? Tó bá ṣe fíìmù, àwọn tí ó market ẹ̀, àwọn tí ó ṣe, kò sí mùsùlùmí nínú wọn. Tó bá fẹ́ kọ́lé, tó bá fẹ́ ṣe nǹkan kan ní, so Christian nìkan làwọn tó ń gbéṣẹ́ fún.
Àbí wòlíì àgbà nígbà Ọlọ́run kẹ́ tó bá dọ́jà, tó bá fẹ́ ra nǹkan, ìyá mùsùlùmí ni yín àbí Christian, mo fẹ́ ra ta. So make sense. Ìjájọ ronú wa, ìjájọ ronú wa. Tax tó bá sanwó pín sí ìlú náà ni. Ń ṣe ẹ ṣe á máa sọ fún yín, ẹ mọ̀ sí bí ìpẹ́yìn lẹ́gbẹ́ tẹ̀yìn lẹ mọ̀rọ̀ kó o tó lè lanu sọ̀rọ̀. Ó wò Nàìjíríà lájọ wà. Àwọn wo ló bà Nàìjíríà jẹ́ débi tó jẹ́ kéésà wa mùsùlùmí ni? Àwọn wo ló rúlu Nàìjíríà jù? Ẹ wá tọ́ka sí ọdún 8 Buhari gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí àáfàá rẹ̀, ẹ tọ́ka sí i. Ṣèbí náà ní ń bàjẹ́ débi tí ń bàjẹ́ lọ yìí, ìní bàjẹ́ débi tí ń bàjẹ́ lọ. Ẹ mọ iye dọ́là dì nísìn? Dọ́là ti di ₦105, ₦1,005 ní dọ́là dì. Rice di ₦48,000, ₦48,000 rice, ₦48,000 lápò rice. Ṣèbí náà ní ń bàjẹ́ lọ yìí. Gbogbo yín sì dákẹ́ ẹsẹ̀nu mú ẹ síbi ìgbà rí nǹkan kan tí ẹ wàá kàn yín lẹ́mọ̀ọ́ dá sí ọ̀rọ̀ Wàsíù Àyìndé wẹ́. Ṣé Wàsíù Àyìndé ló ní kí rice ọ̀wọ́n? Wàsíù Àyìndé ló ní kí epo ọ̀wọ́n, ló ní kí gáàsì ọ̀wọ́n, ló ní kí dọ́là ọ̀wọ́n? Èyí tó kàn yín tọ́lọ́ ń gbé lẹ́yìn àáfàá lọ́wọ́, àwọn tó yẹ kẹ́ ẹ ṣe wáàsí fún, ẹ ṣe wáàsí fún wọn, ìjọba àtàrà yín. Bàbá wa Sheikh Ádámù ní pé oníwáàsí àkọ́kọ́ ṣe wáàsí fúnra wa, àáfàá ó ṣe wáàsí fún àáfàá. Rẹ́dàràdé òsì, ẹ̀yin kan rẹ́dàràdé àní bá ọba gbéra ẹ pamọ́ pé káyé ọmọ ìlọsẹ̀ lè gbéra yín pamọ́ fọlọ́run. Gbogbo yín náà lẹ́ ń wẹsẹ̀, lẹ́ ń kónú kòkò àgbo, lẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ẹ wàá dé tẹ́ máa ṣe bíi tòótọ́. Ìsìláàmù tó yàtọ̀ sílẹ̀ Haúsá nù, orí èèyàn wọn bá àáfàá ló ní wọ́n lọ gbórí wá o. Kìí ṣe pásítọ̀ o, kìí ṣe oníṣègùn ìbílẹ̀ o, àáfàá ni o. Agbègbè náà la sì rí lọ́dún yìí náà ni pásítọ̀ tó fẹ́ sóògùn o, tó fẹ́ sóògùn awọ́rò, tó lọ sílé babaláwo, tó àpàfẹ́ orí rẹ̀ ṣe pẹpẹ súùpù. Gbogbo àná lárí ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀, ọjọ́ wọnú ara wọn ni. Àníkẹ́ ẹ tó lè sọ pé kẹ́nìkan mọ̀ sọdún Iyemọja, Arúgúngú, Arúgúngú ní Kébí, ẹ lọ sọ fún wọn pé ọdún Iyemọja tí wọ́n ń bẹ̀, kí wọ́n kọ́kọ́ dá dúró. Tí wọ́n bá ti sọdún Arúgúngú tán ní oṣù kejì báyìí, ẹnìkan ni ò gbọ́dọ̀ pa ẹja níbẹ̀, ó tún dọdún tí ń bọ̀. Bó ṣe lè má lè pa ẹja nínú omi, ó tún dọdún tí ń bọ̀. Wọn yí òòṣà wọn padà. Tiwa lẹ́wà múra kankankan sí Arúgúngú cultural ní tọ́ ẹ̀yọ́ tiwa náà, culture ní tourism ní eégún wa, Ọ̀ṣun Òṣogbo wa náà tourism ní. Dọ̀rọ̀dẹ̀ òsì, ẹ̀yin wèrè nàkí, ẹ máa gbégbékúgbé bọ̀, á máa dá yín padà ní ilẹ̀. Ẹgbọ́ ilẹ̀ Yorùbá wọn ń pè bí oníbodè ilẹ̀ Yorùbá ni. Jackman wa ń sọ̀rọ̀ Islam wọn bẹ wá ti dé lọrin, Islam náà dẹ̀nà tẹ́tẹ́ ń ṣe ilẹ̀ Haúsá. Ìròpọ̀ bóyá Jackman ò tẹ̀ délẹ̀ Haúsá rí, àwa ìgbélé Haúsá rí ni. Wọ́n ṣe ẹbọ ju nǹkan míì lọ. Àjọ sì ń bọ̀ tí wàá ṣe gbogbo documentary wọn, tẹ́ẹ̀rí wọn, tẹ́ẹ̀rí wọn. Gombe, Gombe, Ọlọ́run ọba o, àwọn eléyìí wọ́n gbójú lóòsà wọn ju nǹkan míì lọ. Ká tó wá sọ Adámọ́wá nílùú Àtíkù, wọ́n gbé fún ìsòsàlẹ̀ rògbẹ́nsẹ̀ ńlẹ̀ Yorùbá ń bí ẹ̀dọ̀rọ̀dọ̀rọ̀dá. Nígbà níjọ́ tànẹ́bì gbé Ìsìláàmù wá, Àlùkùránì ìlànà lọ́lọ́run gbélé ànábì lọ́wọ́, ọ̀rọ̀ ìṣe ànábì, àlàyé tànábì ṣe àti ń tó ṣẹlẹ̀ ńlá kópọ̀ tá a sọ di àdíìsì. Ọ̀yà gbogbo tíra tẹ́ ń sá o, náǹkà lé ní o, ṣègbà kan ṣàwó kan ní o, àátì mí ní o, sínú ànábì lọ́lọ́run fún? Níbo lẹ ti rí tẹ́ ẹ súnmọ́ Ìsìláàmù tó fi débi? Èbí ní ẹni ẹ jákò tẹ̀lé jákò yìí, Ìsìláàmù dó jẹ fẹ́yìn ọ̀lẹ́ èèyàn. Àwa wíta ìyọ̀wá àrùn kùkú dì Ìsìláàmù tó ní pé Wàsíù Àyìndé ti wọ ìpẹ̀bí, wọn ò tó wẹ̀ sínú Ìsìláàmù. Ẹ lè ṣe wáàsí, mi ò ní ẹ má ṣe wáàsí fara yín, mi ò ní ẹ má ṣe wáàsí, ṣùgbọ́n pé Ìsìláàmù wa ń bẹ̀ wọn kò pilẹ̀ gbádùn. Tí yín nílọrin délé Haúsá ló gbádùn. Ìsìláàmù yín lọrin àti ilẹ̀ Haúsá náà gbádùn. Ọ̀mìlájọta ará ilẹ̀ Haúsá yín ni o. Àwọn márààrún mùsùlùmí ni wọ́n. Àáfàá tó ní wọ́n lọ gbé orí wá, ẹ lọ wò ń bẹ ní Aláròyé ló gbé short video Aláròyé tòní. Ẹjẹ tó ń bá yẹn tó gbé, bóyá ẹ̀sìn ń lù, ẹjẹ tó ń bá yẹn tó gbé. Ọ̀yà Aláròyé ó fàtú yú o, Aláròyé.
Pa Idris àti Isa ló sọ bẹ́ẹ̀. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ti tẹ àwọn afurasí márùn kan nítorí orí òkú tí wọ́n ń gbé kiri.
Mo ń bọ̀ torí mo lálejò lórí ètò, mo fẹ́ kẹ́ ẹ tún fídíò wò ni.
Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún yìí ni Wàsíù Abiodun, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Niger, fi àtẹ̀jáde kan síta.
Ọjọ́ Jímọ̀ tó lọ ìjẹrin.
Àlàyé táwọn afurasí tọ́wọ́ bá ṣe ni pé àáfàá kan ló ní káwọn lọ wá orí òkú gbígbẹ wá láti fi pèèlò oògùn owó fáwọn.
Àáfàá.
Wọn lóògùn owó táwọn fẹ́ẹ́ ṣe yìí ló mú káwọn bẹ̀rẹ̀ sí í gbẹ́ sàárè káàkiri tẹ́kùú kọ́wọ́ àwọn lè tẹ èròjà ọlà pàtàkì ọ̀hún, ìyẹn orí òkú gbígbẹ.
Oníbojì òru.
Gẹ́gẹ́ bí alūkkóró náà ṣe sọ, Isa Muhammed, Ẹni ọdún 26, 26, àti Idris Mohammed, ẹni ọdún 28, 28, tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Sapé níjọba ìbílẹ̀ Èdàtì nípìnlẹ̀ náà ní ọwọ́ kọ́kọ́ tẹ̀. Àwọn yìí ni wọ́n sì ṣe atọ́nà báwọn ọlọ́pàá ṣe lọ́ọ́ mú àwọn mẹ́ta yòókù. Ó ní ìlú Bídà làwọn afurasí méjèèjì àkọ́kọ́ sọ pé àwọn ti pàdé Àáfáà Suleiman kan tó wá láti Kwara ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Àáfàá ọ̀hún ló sì ní káwọn lọ́ọ́ wá orí òkú wá láti fi bá wọn ṣe oògùn owó. Ní nǹkan bíi aago 12:30 ọ̀sán ọjọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn òṣìṣẹ́ elétò ààbò nípìnlẹ̀ yìí ṣe pàtiróòlù lọ sí géètì tó wà lójú ọ̀nà tó lọ sí Minna láti Bídà. Lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò àwọn ọkọ̀ tó ń gba ojú ọ̀nà náà kọjá ni wọ́n dá ọkọ̀ Mitsubishi Lancer kan dúró. Níbi tí wọ́n ti ń yẹ àwọn èrò inú mọ́tò náà wò ni wọ́n ti fi páńpẹ́ ọba gbé àwọn afurasí méjì kan. Orí òkú tí wọ́n ń gbé bọ̀ nínú àpò ṣakaṣaka bákò ni wọ́n rí lọ́wọ́ àwọn méjèèjì. Láti ibẹ̀ ni wọ́n ti taari wọn.
Nílẹ̀ Haúsá nù o tí Jackman ń sọ, ilẹ̀ Haúsá tí Jackman ń sọ nù, ìlú tó dáa, ètò pé ilẹ̀ Haúsá làlìjẹ́ náà wà. Mo ti ní àlejò lórí ètò jàre, wòlíì Àìkọrẹ, wọ́n ti wà ní orí ètò pẹ̀lú mi. Ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ẹ̀yin olùgbé ètò yìí. Mo dẹ̀ gbàdúrà pé ilẹ̀kùn àánú yóò ṣí fún yín lórúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà pé Ọlọ́run tí wọ́n ń fààyè gbà ni yóò fààyè gbà yín lórúkọ Jésù.
Àmín.
Àánú ó dẹ̀ sọ̀rọ̀ lórí ayé yín lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Wòlíì, ẹ jẹ́ á kọ́kọ́ fi ibì kan wò. Mùsùlùmí lèmi, ó ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá, a mọ̀ pé bí ṣe ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá náà. Ní ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ wòlíì, irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, kí wọ́n bá orí èèyàn, kí wọ́n ṣe gbogbo ẹ̀, ṣé kìí ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn tó jẹ́ Christian náà ńlẹ̀ Yorùbá?
Kò síbi tí original wà tí fake ò sí. Kò dẹ̀ síbi Àìrọ́, kò síbi tí sì ò sí.
Mo rò pé ẹ sọ pé kò sí lọ́dọ̀ ẹ̀yin Christian.
Bá a bá ṣe mọ̀ mọ́, bá a ṣe mọ Ọlọ́run tó, bẹ́ẹ̀ la sì bá rìn tó. And then iṣẹ́ tá à ń pè ní iṣẹ́ Olúwa, báwọn èèyàn ṣe mú kọ́ ni Ọlọ́run ṣe gbé kalẹ̀. Àwọn tí ò bá tẹ̀lé bí Ọlọ́run ṣe gbé kalẹ̀, irú àwọn nǹkan wọ̀nyẹn ẹ̀ mọ̀ bá ń bẹ̀. But orúkọ tó mọ̀ pọ̀n náà lórúkọ tá à ń jẹ́. Wọ́n lè ní wòlíì làwọn, wọ́n lè ní pásọ̀ làwọn, wọ́n lè láàfáà làwọn. Kò sí orúkọ tí a lè pè wọ́n. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé gan ni wòlíì wa, torí táwa wà fún ni wípé ilẹ̀ Yorùbá kó wà lálàáfíà, kẹ́lẹ́sìn ká wà ní ìṣọ̀kan, mùsùlùmí ni o, Christian ni o, ẹlẹ́sìn àbáláyé ni, ìbílẹ̀ ni o, ká ríra wa gẹ́gẹ́ bí ọ̀kan làlàáfíà lè wà. Tó bá a bá ń fẹnu àbùkù kan ẹ̀sìn kan àbí ìjọ kan, ìlú ó máa dàrú. Tẹ́ ẹ bá gbọ́ àwọn kan ìrìn àdúgbò kan wọ́n ń bára wọn jà, àìgbọ́ra ẹni yé, ibìkan náà lọ̀rọ̀ ti ń bẹ. Tó o bá bú mi tí ń bú ọ, kò ní sí wàhálà. Ibi ọ̀rọ̀ àlùfàǹsá, ibẹ̀ ni wàhálà ti ń bẹ̀rẹ̀. Bàbá wa, lónìí kí ni ẹ fẹ́ bá àwọn èèyàn sọ? Tọ́lá àwọn èèyàn tiẹ̀ ti ń pè mí gan pé ó tójọ́ mẹ́ta àwọn ọmọ rí bàbá wa wòlíì Àìkọrẹ.
Ẹ ṣe. Ẹ tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí gbogbo wa, mo fẹ́ ká kọ́ mọ̀ pẹ̀lú tó ń sọ yẹn pé ọmọ ìyá ni wá, ọmọ ìyá ni wá, gbogbo wa jáde níran Ádámù àti Éfà. Tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lónìí, ó ṣe tó ṣe pàtàkì. Gbogbo ẹ̀yin abiyamọ àti gbogbo ẹ̀yin ọ̀dọ́ àti gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ pé ògo lẹ bí jọ, tàbí ẹ̀yin Bẹ́ẹ̀ ni, tàbí ẹ̀yin fúnra yín ògo ni yín, ẹ lè má rí lò, ṣùgbọ́n ẹ rí lò.
àwọn tí wọ́n bí ògo jọ.
Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí o. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ pé ògo yín sì lè sọ̀rọ̀, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Kókó ọ̀rọ̀ tí mò ń sọ lónìí ni ògo lẹ́yìn ikú.
Ògo lẹ́yìn ikú.
Tàbí ògo tó ń sọ̀rọ̀ lẹ́yìn ikú.
Ògo tí ń sọ̀rọ̀
lẹ́yìn ikú. Nígbà tí a bá ń sọ nípa ògo tó ń sọ̀rọ̀ lẹ́yìn ikú, à ń sọ nípa àwọn ìrírí tí ń sábà ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀ ní Bíbélì rí. Ádámù àti Éfà wọ́n bí ọkùnrin kan tó ń pè ní Kéènì àti Ébẹ́lì. Ébẹ́lì èèyàn ọmọ ìyájọ́ lòun àti Kéènì. Kéènì lákọ́bí, Ébẹ́lì la bí tẹ̀lé. But tí ń tá a rí ni pé ògo máa ń yàtọ̀ sí ògo. And then àwọn ògo kan wà tá ì gbé sábẹ́ ògo míì. Òmíì ni pé ògo kan máa ń tàn fún ọmọ ń tàn ju ògo kan lọ. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn tá a bá fẹ́ dúró ń bi a tò wá sí, ògo tí ò tàn dáadáa, o lè àtàsí ògo tiẹ̀ tó yẹ pé ó ìmọ́lẹ̀ ńlá ni, o lè àtàsí ẹ̀ mọ́ lára. Ṣùgbọ́n bó bá débẹ̀, ẹni tógo rẹ̀ ti ń tàn díẹ̀díẹ̀, Tó bá rí tiẹ̀, yóò mọ̀ pé tiẹ̀ ń tàn. Ìwọ tó lógo gan mọ̀ pé ògo tó tàn ju ògo ẹni tó wà lábẹ́ ẹ̀ lọ ni. Ìyẹn nìkan kọ́. Nígbà míì, nígbà tá a bá ń sọ nípa ògo, à ń sọ nípa ẹni tí a dá yàtọ̀. Gbogbo ohun tí ó máa ṣe yóò máa jẹ́ nǹkan yàtọ̀. Ọ̀rọ̀ tí ó máa sọ, ìwà tí ó máa wù, ayé tí ó máa gbé, ilẹ̀kùn tí ó máa ṣí fún yóò máa jẹ́ nǹkan yàtọ̀. Irú wọn là ń pè ní ògo. Ṣùgbọ́n Kéènì ológo ni, Ébẹ̀lì ológo ni, but ògo Ébẹ̀lì ó ta sánsán, òórùn rẹ̀ dùn ju ògo Kéènì lọ. Àwọn méjèèjì wọ́n ń ṣiṣẹ́ wọn bí a ti dá wọn, níbi a tò wọ́n sí. Ẹnìkan ń sọ ẹran, ẹnìkan ń dáko. Kéènì dáko, oko ní dá. Ébẹ̀lì olùṣọ́ àgùntàn, ẹran ló ń ṣọ́, iṣẹ́ tó ń ṣe nu. Ṣùgbọ́n n ta kàn rí ni pé wọ́n ṣe ìrúbọ. Ìrúbọ tí wọ́n ṣe ń gbà yẹn ni pé wọ́n fa nǹkan ní wọn sílẹ̀ láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn méjèèjì náà pinnu láti ṣe. Ó yẹ kí Ébẹ̀lì ó ṣe tiẹ̀ lọ́tọ̀, kí Kéènì ó ṣe tiẹ̀ lọ́tọ̀. Ṣùgbọ́n nínú ìrìn àjò yẹn, ògo Kéènì kò tó ògo Ébẹ̀lì. Ntí mo ta wá rí ni pé torí pé ògo Ébẹ̀lì ò tí ì sọ̀rọ̀ lọ títí, òun á rò pé táwọn bá jọ ṣe papọ̀ yóò rọrùn. Nínú àjọṣepapọ̀ wọn, ẹbọ ẹnìkan gbàjọ ẹnìkan lọ. Ẹbọ Ébẹ̀lì gbà ju ti Kéènì lọ. Kéènì, ẹbọ rẹ̀ ò sì tẹ́wọ́ gbà nítorí pé gbogbo nǹkan tí ò da ó kúnnú ayé ẹ̀. Àwọn nǹkan tí ò da bíi ká máa tẹrí ògo ba, ká máa mógo mọ́lẹ̀, ká máa mógo sìn, ká máa fògo wá owó fúnra wa ni Kéènì ń ṣe. Àǹjẹ́ gbogbo tó kó kalẹ̀ tí ò dánú nǹkan ní rẹ̀, nǹkan tó fi ń ṣiṣẹ́ ló kó kalẹ̀. Ó wá ṣiṣẹ́ yẹn tán, Ọlọ́run wà tẹ́wọ́ gbọbẹ, kò tẹ́wọ́ gba ẹbọ rẹ̀. Àwa tẹ́wọ́ gba ẹbọ Ébẹ́lì. Ébẹ́lì mú ẹran tó sanra nínú ẹran rẹ̀ ló fi rúbọ sí Ọlọ́run. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹ̀yin abiyamọ, ògo ọmọ yín ó sọ̀rọ̀ lójú ayé ọmọ yín o, kò ní sọ̀rọ̀ lójú ẹ̀yìn ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ṣe mọ̀ pé ògo Ébẹ́lì wọn ò jẹ́ orí lò? Kéènì wá sọ fún un pé, Ébẹ́lì, ń bolo wà? Ébẹ́lì lóun wà bí báyìí, yọjú sí mi, afẹ́ríra. Bó ṣe bá sọ̀rọ̀ ní bó ṣe yọjú sí mi. N tá a kàn ní ni pé Ébẹ́lì ẹ̀ Kéènì ó pa Ébẹ́lì tògótògó. Ògo tó jáfáfá, ògo tó lágbára, ògo tó níkìmí, ògo gbogbo ayé lògo Ébẹ́lì. A dẹ̀ pa ògo mọ́ lára, apá àpògo rẹ̀. Torí àwọn kan wà tó yẹ pé ògo wọn, wọn á dè mọ́lẹ̀ ni, tàbí kánjú ó máa ṣàìsàn. Ọmọ ológo ọmọ rìn kiri bí orí tán sangi. Gbogbo bí àwọn èèyàn ti ń ráǹfààní, ìjákulẹ̀ ni wọ́n mọ̀ rí. Gbogbo bí ẹnìkan gbà tílẹ̀kùn sí fún, yóò gbàbẹ̀, kò ní wọ́ọ̀kì. Ìfún gbà mí ò lè dọ́dọ̀ wòlíì kí wòlíì ọmọ rí bá ṣe, but àwọn kan dọ̀dọ̀ rẹ̀ tí àwọn dẹ̀ ṣẹlẹ̀. Ó túmọ̀ pé wọ́n ti fọ́ ògo ẹ̀. Ṣùgbọ́n kàkà kí Kéènì ọkàn tiẹ̀ dé ògo ẹ̀ mọ́lẹ̀, kí Ébẹ́lì ọmọ wá wòlíì tí ó gbà á lẹ̀, ṣùgbọ́n kò dé mọ́lẹ̀, ó pa tògótògó ni. Ẹ nígbà tí wọ́n bá ń sọ ẹni tó pa tògótògó, ẹni tógo rẹ̀ ń sọ̀rọ̀ lẹ́yìn ikú ẹ̀ ni. Kì í ṣe ń tó dára, kì í ṣe nǹkan àlùbáríkà, kì í ṣe nǹkan tí inú Ọlọ́run dùn sí kán pa ẹnìkan tògótògó. Torí nígbà bá pa á tán, ògo yẹn pàpà sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ Ébẹ́lì ń kígbe fún ẹ̀san lórí ilẹ̀. Ilẹ̀ ti lanu gbẹ̀jẹ̀ arákùnrin rẹ̀. Ọlọ́run wa ń bi pé, níbo ni arákùnrin rẹ̀ wà? Ó ní sọ fún mi sọ solùsọ́jú arákùnrin mi ni. The same person la bí Kéènì, la bí Ádámù àti Éfà, níbo lẹ̀yin wà? Wọ́n láwọn gbóhùn Olúwa, ẹ̀rù bà wọ́n torí pé àwọn wà ní hòhò, torí pé wọ́n fọ́ọ̀kan tí ọ̀yàn fọ́ọ̀kan. Ẹ̀yin ọmọ ológo, ẹ farabalẹ̀, ẹ rògò yín lò. Ẹ gbọ́dọ̀ sáré mẹ́ẹ̀lì ní yàrá, ẹ gbọ́dọ̀ lọ sáré wùrùwùrù kẹ́ ẹ wọnú wàhálà wùrùwùrù. Ìyẹn ló mú mi padà lọ síbi ọ̀rọ̀ Mohbad. Ẹ ọmọ ológo ni, ó dàbí Ébẹ́lì ni. Kéènì làwọn tán pa. But ẹ jẹ́ n ṣàṣírí kan fún ìdájọ́ ọwọ́ ní ìdájọ́ ìjọba. Wọ́n bá mú tán dájọ́ kú fún, ìdájọ́ Ọlọ́run ló le jù. N tá a sọ fún Kéènì ni pé, Kéènì, ó ti pa Ébẹ́lì arákùnrin rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ pa Mohbad, ẹ ti pé Ébẹ́lì. Mohbad lébẹ́lì, ẹ̀yin tẹ́ ẹ pa ní Kéènì, ẹ ti pa o. Ṣùgbọ́n ń bo ló wà? Wọn láwọn òrè Olúwa wa ní ó mọ̀ ṣe sáǹsà kiri ni ní gbogbo ọjọ́ ayé rẹ̀, ilé ò tún ṣèso fún ẹ mọ́, ọ mọ̀ sáré kiri ni, alárìnkiri ló mọ̀ jẹ́.
Àwọn kan mọ̀ tiẹ̀ tí ń sá kiri náà nítorí ikú rẹ̀ tí ìjọba máa wá wọn.
Bẹ́ẹ̀ ni, alárìnkiri ló máa jẹ́. Nígbà tí a fi Kéènì gégùn, Kéènì wá sọ pé ìyà ẹ̀ṣẹ̀ pọ̀ ju èmi tí mo lè rò lọ. Ìbéèrè tá a bí Kéènì àtàwọn tó ń sá, àwọn tó pa Mohbad tó ń sá kiri, tó ń ṣe àwíjàre níbikíbi tó ń wà, àtàwọn tó wà nítòsí, àtàwọn tó wà nínú ilé, torí ikú rẹ̀, mo mọ̀ pé inú ilé gbàbọ̀dé fún títa ni.
Inú ilé gbàbọ̀dé.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ní bí ọba pa ní tòde ò lè pa ní.
Now, n tó wá ṣẹlẹ̀ ni pé ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú ẹ̀, bóyá ó gbowó ni o, bóyá wọ́n rán ni o, bóyá òun ló tàn mú ni o, bóyá òun ló fún nìkan mú ni o, ègún ti wà lórí wọn, torí Olúwa kọ́kọ́ fi ilẹ̀ gégùn fún Kéènì. Àkọ́kọ́ nu. Bá a ṣe filẹ̀ gégùn fún Kéènì, Kéènì wá wò pé kí ló ń fẹ́ ṣe, wá ní ẹ ohun tí ó yẹsẹ̀ pọ̀ ju tí mo lè rù lọ. Ìbéèrè bẹ̀rẹ̀, kó o tó sọ ọmọ ọlọ́mọ níjàmbá, kó o tó pọ ọmọ ológo, ó mọ̀ pé ògo rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ máa kígbe fún ẹ̀san ni. Ẹ̀jẹ̀ Mohbad ló ń kígbe tó fi gbé àwọn èèyàn dìde. Irú wa àgbókò ẹ̀rí, èmi ò gbórin ẹ̀rí.
Èmi kò gbọ́, bóyá mo tiẹ̀ ti gbórin ní gẹ́tẹ́ mi ọmọ ìgbà tó kù lèmi gẹ́ tó mọ̀.
Ìmílẹ̀ tí mo gbọ́, mo ní interest. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn ní interest nínú ikú ẹ̀. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ ló ń kígbe fún ẹ̀san. Ẹ̀jẹ̀ ẹ̀ ni, because nígbà míì, kó o tó dọ́mọ ẹnìkan lóró, fọ̀rọ̀ ro rẹ̀ wò. Kó o tó pa ẹnìkan, because ipò tẹ́ rí ẹ wà, agbára tẹ́ rí ẹ dì mú, àfi tọ́lọ́run bá ṣe tán fún yín. Kéènì náà ń ṣèyàn kan lásán, ṣùgbọ́n Olúwa ní ó máa ṣe sáǹsà kiri, alánìkiri ló máa ṣe ilé òtún ṣèṣọ fún ọmọ ò gbádùn lẹ̀mọ́ láyé. Egun ti wà lórí Kéènì. Kéènì wà lókè ẹ, wọ́n dẹ̀ wẹ́n tí ó pa wọn. Àwọn Olúwa ní kò sẹ́ni tí ó pọ̀, mo ti sàmì sí ọ lára, ò ní kú, ṣùgbọ́n ọ ṣẹ̀sìn tí Ébẹ̀lì ṣe ni, ò ní kú bẹ́ẹ̀ lásán. Torí tẹ́nìkan bá kàn dédé pọ̀ kò ní dáa, ṣùgbọ́n ẹ̀sìn tí Ébẹ̀lì ṣe, bí Ébẹ̀lì bó ṣe bílẹ̀ sí lánàá gbẹ̀jẹ̀ rẹ̀ mì, bẹ́ẹ̀ ìwọ náà ṣe lọ. And then bí Kéènì ṣe di ó sàǹsàn tó ń sáré kiri nu. But ìbéèrè bẹ̀rẹ̀, Mohbad ọmọ ológo ni, ṣùgbọ́n number one, ẹ̀kọ́ tá a fẹ́ kọ́, Mohbad ò dúró dàsìkò ẹ̀. N tó máa jẹ́ yóò jẹ. Èmi ni mi rárá tì ní Sam Larry ní tàbí orúkọ tẹ́ẹ̀rí ẹ̀ máa pè wọ́n, èmi ọ̀kẹ́ tẹ́ gbó kọ́ wọn rí tẹ́ẹ̀rí ẹ̀ máa pè wọ́n. Tó bá jẹ́ pé ọmọ ìdúró tí ògo ẹ̀ ni, tó dúró dàsìkò ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Number one, ẹ̀kọ́ àkọ́nu. Ẹ̀kọ́ kejì ni pé àwọn òbí rẹ̀ ńkọ́? Gbogbo nǹkan kígbe báyìí, owó, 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 owó ni bí aláfiṣe. Ẹ̀ gba ṣọ́ọ̀bù fún mi, ẹ̀ wọ́n fẹ́ da ṣọ́ọ̀bù mẹ́ta lágbà fún mi, wọ́n ẹ̀sẹ̀ gbalé fún mi. Ṣé ẹdún ní sábẹ́ àmọ́ nìyẹn? Àwa níyà tó tọ́jú wa, tó dúró tí a nígbà táyé fẹ́ pa wá tògótògó, àwọn òbí wa náà dúró pé no, ọ̀tọ̀ láyé Ọlọ́run, ọ̀tọ̀ láyé òbí, ọ̀tọ̀ láyé òbí. Bọ́tọ̀ òbí wa ló dúró. Ẹjọ́ owó nìkan sọ́ńtì ẹ̀ wọ́n fẹ́ gba ṣọ́ọ̀bù, ẹ̀yin ọmọ Nàìjíríà náà, ta ni ó ràn lọ́wọ́? Kò sí tán rí ó fún ọ tó lè tó ẹ ná. Ògo inú ilé rẹ ti lọ, and then ìwọ ló fa àyè gbà tó gò fi lọ. Ọmọ rẹ wọ́n ń jẹ ń yà, wọ́n ń nà, wọ́n ń disturb ẹ̀, ó lè ké jáde. Ṣebí lọ́ọ̀yà kan bẹ lẹ́kọ̀ọ́ tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, bàbá lọ́ọ̀yà tó wá ṣẹjọ́ kan lọ́sùn láìpẹ́ yìí. Ṣebí ń bẹ lẹ́kọ̀ọ́, ó ṣe lọ bá, ó ṣe kígbe jáde. Àwíjàre wo ló ń wí sìn? Olóòjẹ kan mọ̀ pé ya Mohbad ni ọ nísìn, ọ wá jáde bí ya Mohbad, sọ fẹ́ fi pawó ni? Bọ́tọ̀ ọmọ ológo ti lọ o. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, ẹ ní kú tògótògó o. Gbogbo ẹ̀yin tẹ́ bímọ tí ayé ń yọ ògo ọmọ yín lẹ́nu, tán fẹ́ pọ ọmọ yín tògótògó, Ọlọ́run ní gbà fún lórúkọ Jésù. Ṣé wàá mọ tó ṣẹlẹ̀? Kò dáa kákú tán kógo tó sọ̀rọ̀, because gbogbo èrè táwọn èèyàn rí tàbí àǹfààní tó mọ rí sìn, Mohbad ò rí mọ́, kò rí mọ́. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀ ń kígbe fún ẹ̀san, because ó ti sọ tètè bá pa mí, gbogbo yín lẹ̀ ń bọ̀. And then ẹ̀jẹ̀ yẹn ń kígbe fún ẹ̀san, ó túmọ̀ pé ìsọmọ lásán pátápátẹ̀tẹ̀ á lè palágbóró ńgbà míì. Ẹnìkan tó ṣèkà fún, ó dàbí àwọn wòlíì náà ní tó máa ń ṣe bí kiri, ó ṣe bí fẹ́nìkan, èmi ló ṣe tó ní sèmi mọ̀.
Tẹ́ bá tẹ̀ wò ya rẹ̀ ní pé ẹ̀gbọ́n bàbá rẹ̀ pé wòlíì ni, pé ńjọ́ kan wọ́n wálé, òun sì wà lórí bẹ̀tẹ́ ni wọ́n mọ̀ pé òun ti lóyún, ó wá jáde. Lèmi fi kóyàn ọ̀rọ̀ àwọn wòlíì kéré àbí ẹnikẹ́ni tó bá jíṣẹ́ fún mi. Nígbèmí náà wà kékeré, bóyá mo lè ju bí ọmọ ọdún 7 lọ sí 8, ìrò pé mo ìyìn sì gbàgbé, mo ṣe kéré tó náà mi ìgbàgbé tí wòlíì kan wá jíṣẹ́, àwọn aláṣọ funfun bí yín báyìí náà ni. Nígbà wọn lọ, kódà ó ti lọ tán tí ìyá wa àgbà ní ká lọ wá wá, ìyìn mọ bí mo ṣe wá wọn padà. Nígbà wá jíṣẹ́ tán lọ́wọ́ gbá ìyá ọmọ yìí kọ́, màmá mi ò sì sí nílé. Lọ́wọ́ ni wọ́n tọ́jú ọmọ ẹ̀, kò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí ẹni ọmọ nígbà tó ní pé àkèésè ìyá, mo sì dì í mú bí mo ṣe kéré tó náà, mo sì dì í mú lọ́wọ́ òsì. Ìyá ìwá ní pé Wòlíì yìí gbà tí wọ́n wá nígbà bóyá o tọrọ ọmọ tọ́jẹ̀gbọ́n rẹ̀ tó bí Mohbad lé ó kéré pé yálà o ti lóyún o àbí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lóyún o, má ṣẹ́ oyún o, torí pé ọmọ tí ń bò lógo ńlá ni tó gòrè ó sì tàn káyé gbogbo Nàìjíríà. Káworú mi.
Ẹ ṣe rí gbà mìíràn tí ìyá yẹn sọ ti bọ́ sórí because kò mójútó.
Kò mójútó.
Òun ló gbọ́, bàbá ẹ̀ lè mọ́ gbọ́. Kò mójútó gonú ilé rẹ̀. Wọ́n ní Pasuma, wọ́n ní gbé ń tẹ̀lé ọmọ ẹ̀ káàkiri. Ìgbà yẹ ẹ̀kú ń sìn, ṣé ògo Pasuma lọlẹ̀? Kò mójútó ọmọ ológo ni.
Ó ti rògbò fún un, ó ti Àlàgbé láyé.
Bẹ́ẹ̀ ni. Àwọn òbí tàwa ń gbà tó le kankankan, wọ́n dúró tì wá, wọ́n jà fún wa, gbogbo bí wọ́n ti lè lọ gbàdúrà ní gbàdúrà. Ṣùgbọ́n ìyá ò mójútó. Wọ́n sọ nǹkan fún nípa ọmọ ẹ̀ tó wá mójútó ni. Even gan àwọn èèyàn mọ̀ kò níyà náà, step mother náà ń pè é. Ọwọ́ ajáde ń sọ oníyà ni ọ́, ìyá àwo ni ọ́. Tó o bá mójútó ọmọ ẹ, ok, kí ló kan ikú ọmọ pẹ̀lú pọ́ gba ṣọ́ọ̀bù fún mi? Ó lóun fẹ́ fún mi 5 million. Ẹ máa wo àwọn èèyàn, ó ṣe ọmọ dá o. Ọmọ èdè rèé, ó ẹ̀sẹ̀ ń dìde bọ̀ ni. Ká ní pé wọ́n wá jó dìde ní ìbá tọ́jú wọn. Wọ́n ń kánjú ni. Orúkọ lásán náà ń gbọ́, wọ́n rò kó ti débi orúkọ rẹ̀ dé.
Ọ̀tọ̀ lórúkọ, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lọ́lá.
Orúkọ lásán ni. Bẹ́ẹ̀ ni, orúkọ lásán ni.
Mà ṣe o.
But wọ́n rò kó ti débi orúkọ rẹ̀ dé, wọn ò mọ̀. So gbogbo àti bàbá àti ìyá ẹ kò fún mi 1 million rí o, ẹ kò fún mi lówó, kò fún mi ní nǹkan, ọmọ ẹ kú, ògo inú ilé yín àlè rírú ẹ̀ mọ́.
Ọ̀dà.
Ẹ tún wá máa gbọ́, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ògo yẹn tí wọ́n ti bá wọn báyìí, wọ́n mọ̀ sáré kiri ni, torí ẹnìkan láti rán tí ó fà wá lọ́wọ́ sókè. Gbogbo ẹ̀yin tí wọ́n ti di ògo yín mọ́lẹ̀ tàbí ẹni tí ó gbé ògo yín sókè, Olúwa yóò bá agbára ọ̀tá jẹ́ lórí yín.
Àmín.
Ògo yín yóò bọ̀ sójú ẹ̀. Ṣùgbọ́n pàtàkì ibẹ̀ rí, ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, ẹ gbọ́dọ̀ kú pẹ̀lú ògo yín. Ẹ gbọ́ ọ̀rọ̀ ògo yín lò. Ògo tí ń sọ̀rọ̀ lẹ́yìn ikú, kí ló fẹ́ mú jáde mọ́? Kò mú nǹkan kan jáde mọ́. So torí ẹ̀ ni ẹ rí, ẹ wá wo gbòòlù, ká ní pé gbogbo èèyàn ṣe ṣùgbọ́n ẹ̀rí ń bọ̀ wá láyé, kọ̀mọ̀ ní ilé kù. Òun náà dẹ̀rẹ̀, ó dinu púpọ̀, ó dinu lẹ́yìn ẹnu dídì. Òun fún rẹ̀ kò gbàdúrà tó. Kò sẹ́ni tó lógo táyé ò ní lé. Ṣùgbọ́n ibi ẹ wá lọ ka mọ́ yẹn, ibi tó ń dun gbogbo wa ni, tínú wo ò dùn sí. Ṣùgbọ́n mo gbàdúrà pé ẹni ìkà ò ní lọ láì jìyà o. Mo ti sọ Bíbélì fún wa, tẹ́ bá ti lọ wo Genesis orí 4, ẹ rí mbẹ̀ bọ́n ṣe para wọn. Genesis orí 4, ẹ̀ka lẹ́sẹ̀ 1, bí Ọlọ́run ṣe fi gégùn, bó ṣe fi wọ́n gégùn, torí pé ilẹ̀ ti lanu, ó gba ẹ̀jẹ̀ wọn. Àwọn kan wọ́n máa ń dìyànú ni, àwọn kan máa ń bínú ni, àwọn kan máa ń sọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ̀yìn ìgbà yẹn mọ́ àtàṣe mọ́ ẹnìkankan. Ìgbà tó Ọlọ́run gbé mi dìde, kí n tó dìde, èmi ò àtàṣe mọ́ bòlí kankan, torí mo believe pé màá débi mọ̀ ń lọ, ó lè pẹ́ ni. Mi ò àtàṣe mọ́ mi ẹ, bàbá mi ń sàlẹ̀, ìyá mi ń sàlẹ̀, èmi ò ní mọ̀ ń bá tèmi kiri, torí mo mọ̀ pé mo níbi mo lọ. Nígbà mo á dìde tán, mo á rí pé àwọn wòlíì kan mọ̀ ń wádọ̀ mi, àdájì ẹ afẹ́ mímí bàbá olówó olúwa afẹ́. Mo ní no, ẹ lọ lo tí fúnra yín, ẹ lọ họ́sù fúnra yín. Tẹ bá ní
Èsì ni ó di pé wòlíì kan ló tún ń lò ògo wọn àbáwọn èèyàn wa kọ́.
Another thing ni pé ẹni tí o fẹ́ àtàṣe ara ẹ̀ mọ́ yẹn, nínú ntọ́lọ́ ń fún ọ lẹ́bùn, o lè ní ẹ̀bùn jùlọ, ògbó ẹ lè ju tiẹ̀ lọ, yóò ti rí ọ. A máa ń pè wọ́n ní arógo ṣáájú ológo, àwọn náà máa ń fògo ṣòfò. Ẹ wo àwọn tó ń lé kiri òkè, kí ló ní tó ń lé kiri? Kí náà ń bá fà? Ọ̀n fẹ́ kọ́ exist, ọ̀n fẹ́ kó ògo yẹn ọ sọ̀rọ̀. Ṣùgbọ́n ògo yẹn wá ń sọ̀rọ̀ náà lẹ̀. Ògo tí ń sọ̀rọ̀ náà lè wúlẹ̀ fọlógo. Kò sí bí ẹ̀jẹ̀ sì lè mọ ké fẹ̀sán tó lè wúlẹ̀ fọlógo. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ń sìn yóò kàn máa wo ni, kò lè yé mọ́. But mo gbàdúrà pé ẹ̀ní kú pẹ̀lú ògo. Gbogbo ẹ̀yin tí à ń fi ògo da ọmọ yín láàmú lónìí, Ọlọ́run ó gbàgbà lọ àwọn tó ń da wọn láàmú. Wọn ò dẹ̀ ní páì tògótògó. Ògo yín ò ní sọ̀rọ̀ lẹ́yìn ikú yín, ògo yín ó sọ̀rọ̀ lójú ayé yín. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Tẹ́ ẹ bá fẹ́ pe bàbá wa wòlíì Àìkọrẹ, òǹkẹ̀rọ tẹ́ fi pè wọ́n náà ni ẹ lè pè wọ́n sórí WhatsApp, ẹ sì lè pè wọ́n direct lórí 07084742061. Lẹ́ẹ̀kan sí, 07084742061 ilé ẹ̀ fi pè wọ́n, ó lọ lórí WhatsApp. Ẹgbàá wo lẹ máa ń dá àwọn èèyàn lóhùn, bàbá wa, bẹ́ẹ̀ fún ètò àdúrà àti àwọn ọjọ́ ìsìn?
Ẹ gbogbo àwọn tó bá fẹ́ pè mí káàkiri àgbáyé, tọ́nà wọn bá jìnnà tí wọn lè débì, ẹ lè pè mí lórí WhatsApp lórí nọ́mbà tó pín yẹn, 07084742061 lórí WhatsApp. Ẹ lè pè mí bẹ́ẹ̀ dẹ̀ pé direct náà máa gbọ́ tí WhatsApp yẹn máa ń rọ̀ mí lọ́rùn jù. So àwa tá a bá wà nítòsí, bóyá ní agbègbè Ìbàdàn bí tàbí lọ́yọ̀ State tàbí àwa káàkiri nílẹ̀ Yorùbá, ọjọ́ Tuesday, irú ọjọ́ ọ̀la ni mo máa ń dáwọn yẹn lọ, láago 9 láti máa ń bẹ̀rẹ̀.
So bó ṣe rí nìyẹn.
Tó, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa ní orí ètò pẹ̀lú bàbá wa Wòlíì Àìkọrẹ. Bákan náà lẹ́yìn tẹ́ gbọ́ ètò abala àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe lórí pé Islam ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá kò yàtọ̀, bẹ́ẹ̀ ni Christianity wa kò yàtọ̀ ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni ẹ̀sìn ìbílẹ̀ wa kò yàtọ̀, torí pé kò síbi táyì tí kó adìẹ alẹ́. Ṣùgbọ́n tó wù ká wù ká ṣe, ká máa rántí pé ọjọ́ kan ń bẹ o tí kò ọ̀pá wá lójúdé, nígbà tá a bá sì lajú, ọjọ́ ìṣirò lálàá ojú sí. Torí náà, lẹ́ẹ̀kan tẹ́ bá fẹ́ pe bàbá wa Wòlíì Àìkọrẹ, pè wọ́n sórí 07084742061. Ilé fi pe bàbá wa Wòlíì Àìkọrẹ. Tó títí ìgbà tá a tó pàdé o, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Lájí Abbas ní sọ fún wa pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pè láyè kó dúró ire o.